Bí ọjọ́ ṣe ń gun orí ọjọ́ tí ìgbà ń gun orí ìgbà ní ìfẹ́ tí aṣòfin àgbà Solomon Ọlámilẹ́kan Adéọlá ní sí àwọn èèyàn ń pọ̀ sí i, léyìí tí ó ń farahàn nínú ìfẹ́ tí ó tún ní sí àwọn ẹlòmíràn tó wà ní ẹkùn ìdìbò tí ó kọjá èyí tí ó ń ṣojú. Ọjọ́ ìbí ọdún 66 rẹ̀ ni ó ṣe pẹ̀lú àrà ọ̀tọ̀ níbi tí ó ti ṣe ìtẹnpẹlẹmọ́ ètò kan tí ó pè ní Tan Ìmọ́lẹ̀ sí Ìpínlẹ̀ Ògùn Kárí, tí ó fi ṣe lájorí ayẹyẹ ọjọ́ ìbí náà. Àwọn agbègbè káàkiri ìpínlẹ̀ Ògùn tí wọ́n lé ní 100 ni ó pín ẹ̀rọ amúnáwá transformer fún, èyí tí ó tún san owó tí wọ́n fi só láti lè mú iná wá fún àwọn ará àdúgbò káàkiri ìpínlẹ̀ Ògùn. Aṣòfin àgbà Ọlámilẹ́kan Adéọlá ní àwọn ọ̀rẹ́ rẹ̀ tí ó fi dórí alákòóso kejì fún ọ̀rọ̀ ìlera àti ìgbáyégbádùn àwọn ará ìlú, ìyẹn Dókítà Isiaq Salako, ni wọ́n ṣe àjọyọ̀ aṣòfin àgbà náà nígbà tí wọ́n pín àwọn ẹ̀rọ transformer ọ̀hún ní orúkọ rẹ̀.
Bá wá báyìí wípé a ní ìdí owó láti gbẹ́lẹ̀, àbá fẹ́ ṣe base, a fẹ́ ṣe gbá, a fẹ́ ṣàwo, kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀ o. Gbogbo owó tó máa fi energize transformer yìí, sẹ́nétọ̀ ti ṣe kí ni o, wọ́n ti ṣètò ẹ̀.
Àwọn tí wọ́n jẹ àǹfààní ètò ọ̀hún láti àwọn abúlé, ìgbèríko àti agbègbè káàkiri ìpínlẹ̀ Ògùn ni wọ́n dunnú gidigidi, pàápàá jùlọ àwọn agbègbè tí ó jẹ́ pé láti ọjọ́ pípẹ́ ni wọn ò ti ní iná ẹ̀lẹ́tíríkì ládùúgbò wọn. Ẹ̀rọ amúnáwá transformer yìí tí ó ti bàjẹ́.
Lórúkọ wọn ni mo fi ń ṣàdúrà fún sẹ́nétọ̀ wa pé ìgbà àti àkókò ẹ̀ á lò pẹ́, lẹ́yìn eléyìí ó máa di gómìnà.
Ó ti lé ní 8-7 years tá a ti ní nọ́gbẹ̀yìn ní àdúgbò wa, but with this, adúpẹ́ lọ́wọ́ wọn gan-an, adúpẹ́ lọ́wọ́ wọn gan-an, because lórí eléyìí àìmọye nǹkan ló máa develop lórí nǹkan tó fún wa yìí, so adúpẹ́ lọ́wọ́ wọn gan-an, Ọlọ́run àyẹ̀kọ́ ṣàmọ́dún.
Láwọn agbègbè bíi méjì, Abẹ́òkúta àti Ìjẹ̀bú Igbó, ní àwọn ọ̀rẹ́ àti ojúlùmọ̀ ti ṣe àjọyọ̀ ọjọ́ ìbí aṣòfin àgbà Ọlámilẹ́kan Adéọlá. Àfihàn àṣà àti orin ni wọ́n fi ṣe mùdùnmúdùn tí wọ́n tún fi kún ètò ayẹyẹ ọjọ́ ìbí náà.
Happy birthday to you, sir.
Lẹ́kan Àgbọ̀ndẹ̀ ló ti ń jábọ̀ ìròyìn.